Aláàṣírí olórúkọ ni àjọ tí ó wọ́n ní tó bá lọ wọ níkà sísàlẹ̀. Bọ́ níkà à olówó lè bọ́ níkà òun. Ọkùnrin ní olówó lè bọ́ níkà. Ókè. Ọlọ́run á níyàn rẹ.
Tó gbẹ̀yìn yá wa, gbogbo ẹ̀yin bàbá wa, bó ṣe náà ní pẹ̀lú ògbó Ọlọ́run, àá náà máa wà ń bẹ̀. Bàbá ti fẹ́ ṣe pẹ̀lú ẹni tí ó bá ti yé tó bá kó wà ayọ̀ ní. Kí ni a lè? Ọ̀gá mi ti sọ lẹ́ẹ̀kan wípé tá bá ti dé mi court, tá bá ti lọ sí Mọ̀dínà là ń lọ, tá bá ti kó ní Mọ̀dínà, nìkan wà tó ń pè ní mi court, ìbẹ̀ la ti máa lọ gbé ìjọba wa. A ti wẹ̀ láti dé nítorí èrò rẹpẹtẹ. Tó tá bá dé mi court yẹn, tá máa lọ gbọ́, a ti gbé ìyàwó ẹ̀kọ́ láti bẹ̀. Tá bá dé mi court, a dúró láti dàníyàn ìpè abẹ́ ṣe fún mọ́rọ́. Mi court yẹn gangan, ìbẹ̀rẹ̀ láti máa gbọ́. Wọ́n lè ti gbé èyí tí wọ́n pè ní aṣọ ìrọ̀, aṣọ yìí gangan, òun kọ́kọ́ la fẹ́ lò bẹ́ẹ̀ torí pé ìta fẹ́ lò bẹ́ẹ̀ ni pé láti ìgbà tó bá ti wọ aṣọ yìí, mo ti di ẹni ọ̀wọ̀, mo ti di ẹni pàtàkì. Mo gbọ́dọ̀ sọ̀tọ̀ kú sọ àwọn àfáàmà padà sọ gbogbo ẹ̀ fún wa. Gbọ́dọ̀ tó gbọ́dọ̀ dẹ̀ máa jábọ́ lẹ́nu wa ní bàbá ṣé àfúlàní sọmọ alátẹ̀kọ́ pé labbaik allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak.
Ẹ jẹ́ láì bọ́ sọ yẹn, ẹ jọ. Ṣé rí bí aṣọ yìí ṣe wà? Ẹ jọ torí Ọlọ́run, ó wà very very important. Àtọkùnrin àtobìnrin ẹgbọ́n tí mo fẹ́ sọ yìí o. Kẹ́ ẹ tó gbé aṣọ yìí báyìí, tá a bá ti dé nìkọ́t, tá a kúrò ní Màdínà. Wọ́n pè nìkan ní Sólùkù lẹ́yìnbá, ibẹ̀ láti máa wẹ̀. Ọ̀gá ti sọ́lẹ̀ kan ibẹ̀ lẹ́kọ̀ọ́ ní ti máa wẹ̀. Ṣé wá rí kẹ́ ẹ tó gbàṣọ yìí sára, gbogbo nǹkan lẹ lè lò. Ẹ lè lo bẹ́ẹ̀, ẹ lè lo cream, ẹ lè para, ẹ lè ṣe. Ṣùgbọ́n o, tí aṣọ yìí bá ti wà lára yín, àtọkùnrin àtobìnrin, bẹ́ẹ̀ lílò ó dé wọ̀, cream ó dé wọ̀,
Èékánná gígé.
Èékánná ká máa fi yíké èékánná ó di èèwọ̀.
Sẹ́fọ́n Sáúdí tẹ́fọ́ bá jẹ́ má pa.
Kí irun orí kàbọ̀ kọ́ máa wà kan lára, à ń fọwọ́ já irun orí ara wa, ó dé wọ̀.
Ẹ máa yúra.
À ń yọra gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́ fún àti kó má fọwọ́ para tí ara bá yún ẹ o. Àmọ́ tí ẹ̀fọn àtẹ̀sẹ̀ fọn bẹ̀rẹ̀ náà, ẹ̀jọ̀ understand. À ń lo bẹ́ẹ̀, ó lè lo bẹ́ẹ̀ kó tó gbé aṣọ. Àmọ́ tó bá ti wọṣọ yìí tán, ìwọ ní gbogbo nǹkan yẹn. Tó bá ti wá gbé aṣọ yìí, kí làníyàn tó wà dà? Á jọ wí papọ̀ tí a bá jọ wí yẹn. Làbáyíkà, ẹ wí bẹ́ẹ̀.
Labbaika.
Àníyàn náà nìyẹn, ní wọ́n tó ẹ̀ lórí nàwáìtì, báyìí sọ̀dáàtì, ṣubúì. Àwọn àbá àtàtà kù, kò sáníyàn, àǹdàníyàn ọ̀run, kò fẹ́ ká ṣùgbọ́n, nàwáìtì, sọ̀dáàtì, ṣubúì, kò sí tó jọ. Ṣàlùwàlá, wọ mọ́sálásí kó kí wọn lọ́rùn sí láníyàn rẹ̀. Ṣùgbọ́n eléyìí, wàá dà níyàn. Kí làníyàn yẹn? Labbaika Allahumma, ẹgbẹ́.
Labbaika Allahumma.
Umrata.
Umratan.